Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fò ó. Gbà wá o, ìgboro ti dàrú o, ìgboro ti dàrú, ìgboro ti dàrú o, ẹ gbà wá o, ìgboro ti fọ́ká síbẹ̀. Ẹ́ẹ́ ah! Báwo yẹn ṣe máa ń rò lélẹ́yìí? Ìgboro ẹ́ẹ́ ẹ́ẹ́. Mo dẹ̀ lọ sórí show Zimama, mo dẹ̀ rí gbogbo àwọn èèyàn kan tí mi ò mọ̀ kan tiẹ̀ lè wà lórí show yẹn. Mo kàn ń rí gbogbo comment gbogbo wọn lọ ni, mo kàn ń rí comment lọ ni. Yéé ee ee, ìgboro ti dàrú o lórí show Zimama, ìgboro dàrú, ìgboro dàrú. Ẹ́ẹ́ ah, wọ́n recruit jọ lórí show Zimama yẹn ni. Ẹ̀rẹ́ mi àbẹ́ ọ́ kí ah, ṣe bí mo gbòyìnbó yẹn, mo gbòyìnbó yẹn, recruit, recruit, ṣé recruit náà àbí ọ́n recruit? Ah, ọ́n recruit, kí lorúkọ òyìnbó yẹn? Akúṣẹ́ ní ọ̀rẹ́ wa mú wa wo iṣẹ́ ní jàre ìyá mi. Ṣé ọ́n recruit ni? Ah, kí lorúkọ òyìnbó yẹn o? Ah, màá máa dárúkọ gbogbo àwọn tó recruit. Ẹ bá mi sọ, ẹ̀yìn ọ̀rẹ́ mi, ẹ má kọ́ kí ló dé like ẹ̀, ṣí ẹ̀, ṣí ẹ̀ ẹ̀ like ẹ̀ tún ti dé, ẹ tún ti dé. Adíkẹ́sọ̀ òyìnbó kí ní kí gbogbo èèyàn kan parapọ̀ kọ́ wá di ẹyọ kan. Kí lóyìnbó ẹ̀? Recruit. Ẹ tún bá mi sọ òyìnbó ẹ̀. Ẹ fẹ́ jẹ́ kí ṣó yìí dùn. Ẹ̀yin ọ̀rẹ́ mi olóyìnbó dà? Ẹ̀yin English wọ́n máa ibo lẹ́wà? Ẹ̀yin English, ẹ̀yin olóyìnbó orí platform mi tẹ gbóyìnbó jù mí lọ. Ẹ wọ́n wá gbogbo wọn lọ recruit. Ah, ṣé mo gbòyìnbó yẹn o? Ah, ẹ̀ka lọ Táíwò ọ̀rẹ́ mi, kí lóyìnbó kọ́ kí gbogbo wọn kọ́ àwọn àgbàgbàgbàgbà ọwọ́ akóra wọn jọ wá. Orí ìgboro dàrú o, yé yé yé, ìgboro ti dàrú lórí show Zimama lálẹ́ yìí. Kí lorúkọ wọn yẹn náà? Gbogbo wọn, gbogbo wọn àgbààgbà àgbààgbà àgbààgbà. Ẹ mo ṣe bá bàbá káyé máa recruit. Yeah, you got it. Mo gbógbà recruit ni. Ṣé mo gbòyìnbó yẹn? Àwọn ni mo gbà lálẹ́ tí ó tọ́ àwọn ní ti gbòǹbò. Èmi mo yá lọ léèwé ọwọ́ lọ recruit. Ṣé recruit kí ni tẹ́ tí mi mọ̀ tẹ́yọ̀? Ah, tí mo mọ̀ tẹ́ tí mo lè pè tẹ́yìn lè pè yẹn. Mo rí Ìyá Ìbàdàn original, wọ́n comment. Mo kọ́kọ́ wò pé àbí nítorí mo mọ̀ pé Ìyá Ìbàdàn wọn ti hijack page wọn. Mo bá yọjú, mo bá ń gbọ́ tí Ìyá Ìbàdàn ṣe, "Please don't mention p Ìyá Ìbàdàn, má gbé yẹn wá o." Orí ibi tẹ́ ẹ lọ yẹn, orí oríta fóbò kò kí ṣe oríta fọ́gàn o, oríta rọ̀fọ̀rọ̀fọ̀ lórí ọ̀rọ̀ wọn yẹn o. So eléyìí tí ẹ lọ bẹ̀tẹ̀ wá sọ pé don't mention PS name Ìyá Ìbàdàn, oríta fóbò níbi tẹ̀lẹ̀ kó fẹ́ fọ́gò. Mo bá rí Ìyá Ìbàdàn tú lórí ẹ̀, mo ní Ìyá Ìbàdàn. Mo bá fọwọ́ wọjú Ìyá Ìbàdàn, ó ní òó àmọ́ rí mo wà ń bí. Mo ní Ìyá Ìbàdàn, ẹ wà ń bí? Ah, ó ní mo wà ń bí. Ọmọ ọlákẹ̀sán wà ń bí. Ah, ọlámọ̀rí èmi rèé. Mo tún tún pè Ìyá Ìbàdàn original, ó ní òó ìyá mi, ó ní òó ọmọ mi, ó ní òó èmi náà ni àmọ̀rí. Ẹ̀yin lẹ́wà lórí show yẹn, èmi náà ni. Ẹ̀yin lẹ́ ń comment tó ní mi ni, lẹ́ ń comment tó lé mi lẹ́túbẹ̀ lọ́wọ́. Lẹ́yìn yẹn mo ṣe wá ti mọ mi anamáyọ̀wá. Mo ní ẹ́, mo bá tún pè mọ mi anamáyọ̀wá o, ó ní o àmọ̀rí mò ń jẹ ọ̀rẹ́ mi. Mo ní àà, ẹ̀yin lẹ́wà ń bí àbọ̀ ajá tó ní wọn ajá kèmí ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi, gbòòrò dàrú lálẹ́ yìí. Ah, ẹ bá wa ṣe èso wa, tẹ́ ẹ bá ṣe ẹ̀ like mi ni akọ̀fẹ́ ṣeré lálẹ́ yìí, gbogbo wa tó sùn. N fẹ́ kí gbogbo wa ká rẹ́rìn lálẹ́ yìí káfí ní mo tún lọ bá tún lẹ́ pàgbó yìí mi mo ní ẹ pàgbó, ó ní hó. Mo tún pẹ́ pàgbó ní hó. Jọ̀ṣọ́ ajá kú péjì lórí láyé, èmi mo wà ń bí, ẹ pàgbó wà ń bí. Ah, ìgboro ti dàrú, ìgboro scatter báyìí. Ṣé máa lọ tún wọn bá tún tún síwájú kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Mo tún rí Tóyìn dùn ọ̀gọ̀gùn. Mo bá tún fọwọ́ bọ́jú mi. Tóyìn dùn ọ̀gọ̀gàn, ọ̀rẹ́ mi, ṣé ọ̀rẹ́ mi, thank you jàre ọ̀rẹ́ mi. Ó ní o ó wà ń bí wọ́n ti recruit lórí èèyàn kan báyìí. Ẹ gbà wá o, wọ́n recruit báyìí dàbí wọ́n parapọ̀, wọ́n parapọ̀, wọ́n parapọ̀ báyìí. Tóyìn dùn ọ̀gọ̀gàn ọ̀rẹ́ mo ní o àmọ̀rí o, ó wà ń bí. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ mo tún lọ ó ti gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Mo tún ní Olúṣọlá fan page. Mo tún pè Olúṣọlá ìyá mi, ó ní ho àmọ̀rí Olúṣọlá ẹwà mi ní bẹ́ẹ̀ ni. Mo bá ní ìgboro dàrú, ìgbẹ́gbà wá o, ẹ̀yin ọ̀rẹ́ mi, ìgboro mà ti dàrú. Ó bẹ̀yàn mélòó tí mo kà? Ẹ ṣe bá gbágbá káyé máa lọ sọ́kùsọ, ẹ sì gbágbágbá. Mo bá tún lọ kẹ̀kẹ̀kẹ̀, ó ta gbédègbẹ̀yọ̀. Mo ní pàdé mi ò rí rẹ náà máa kàn mí ní bẹ́ẹ̀ ni yé. Mo ló wá tán báyìí, ó tán báyìí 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 báyìí. Ẹ kúnlẹ̀, good evening ọ̀rẹ́ mi. Ẹ gbà wá, ẹ má gbà wá. Wọ́n má ti recruit ara wọ́n má ti dẹyẹ kan. Ṣé mo ń kà lọ? Ṣé kí n máa lọ? Ṣé máa lọ kí n tún rọ̀ wọ́n tó wà mí lálẹ́ yìí? Mo bá tún rojú, mo tún ní ah, ó wá léèyàn kan ìyẹn bẹ́ńgó sókè báyìí ni kò comment ní. Ẹ mọ̀ pé mi na off I dey today. Ah, I got amori time well. Ah, èmi náà ní time yìí. Ẹ ẹ̀yin ọ̀rẹ́ mi, ìyẹn wá bẹ́ńgó ọmọ kémi ọ̀rẹ́ yẹn ni mo jẹ́. Ìyẹn ò lè comment, kò lè sọ̀kalẹ̀ sórí show Zimama, kò lè gòkè. Ó wá wà láàrin méjì ayé ọ̀tọ̀. Ọ̀rẹ́ mi sì ni àwájọ ń bẹ̀ ń gòwò ra wa. Mo fẹ́ wò bóyá ìyá comment, kò lè comment, kò lè comment. Ah, girigirigirigiri, mo rí ìyọba ńlá. Mo ní ẹ ìyọba ńlá, ẹ wá ń bí. Ah, àmọ́rí ó ti yé pa yẹn, yé pa yẹn. Èmi ya gbogbo ayé mo wà bẹ̀. Mo ní ẹ ó di mélòó lórí show Zimama yìí náà? Ẹ wá recruit lórí èèyàn kan. Ẹ gbà wá o, àwọn àgbààgbà wà lórí show. Ẹ jẹ́ kí n kà ó kí n padà ṣẹ́rí yẹn. Ìyẹn wà lókè, kò lè sọ̀kalẹ̀. Ó wá gbogbo àwọn èèyàn wá ń kà yìí, one, two, lórí èmi nìkan. Ẹ̀yin mélòó lórí èèyàn kan? Mò ń bá ṣẹ́rí tó sọ yìí tí ò lè sọ̀kalẹ̀ yẹn. Mo wá wò, mo fẹ́ òbí asọ̀kalẹ̀ bẹ́ẹ̀ ló dúró síbẹ̀, ló ń lọrùn àwọn wo lélẹ̀ wọ́n ló ń lọrùn. Mo ní àwọn orí ọ̀rẹ́ mi, báwo ni? Mo wà òkè. Adébọ̀wálé, Adéwálé, bolẹ̀ wà látàárọ̀? Ẹ̀ lọ sórí Zozi Mama. Ọwọ́ arúkúrúùtù ara wọn, ọwọ́ arúkúrúùtù ní sí màmá bá tẹ́ bá fẹ́ kí n dákẹ́, ẹ kọ́kọ́ fún mi 5 million. Gbàtẹ́ ló sọ lórí 10 million. Mo ní ẹ Zimama lórí pé kò lè dákẹ́ lórí ọ̀rọ̀ kan ló wá, ló bá lóun fẹ́ gbé kànga 10 million ní 10 million sí màmá. Kí ló dé? Sí màmá, sí màmá, sí màmá, ṣé mo gbórúkọ yẹn? Sí màmá, àwọn ilé ẹ̀tùmọ̀ yìí bọ̀. Gbogbo ẹ̀yin commentator, gbogbo ẹ̀yin kọ́lá, gbogbo ẹ̀yin yìí mo sì ń bẹ̀yìn ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tí mo níbẹ̀, mo kọ́ orúkọ gbogbo yín lẹ̀ ni. Mi kọ́kọ́ fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ kọ́kọ́ lùkúta ọ̀rẹ́ mi. Ẹ ẹni dùn, ẹni dùn, ẹni dùn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà mẹ́ pátápátá àtẹ̀yin kan gbogbo yín, mo kọ́ orúkọ yín lẹ̀. Aisha Sulaimon, àní mò ń bọ̀ lórí ẹ̀yin tẹ́. Mo bá ní ẹ wá recruit ara yín lórí èèyàn kan jẹ́ nǹka. Mo kọ́kọ́ wọlé, mo rẹ́ pagbo yín mi ká. Mo ń gbọ́ pàpàpàpàpà, ẹ mọ̀ nǹkan tó ń sọ. Mo ní ẹ pagbo oníhò, ẹ pagbo oníhò, ó wà ń bí ẹni bẹ́ẹ̀ ni. Ìyá Àbàdàn ó wà ń bí oní bẹ́ẹ̀ ni. Ìyá Àbàdàn wà ń bí oní bẹ́ẹ̀ ni. I was not here. Ah, mo bá tún ní ibi tá a ti ń ronú Adamáyọ̀wá ó wà ń bí ní bẹ́ẹ̀ ni. Mi ò rí irú ẹ̀. Adamáyọ̀wá wà ń bí ní bẹ́ẹ̀ ni. Mo bá tún lọ kàkàkà, Olúṣọlá fan page ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà wà ń bí bẹ́ẹ̀ ni. Tóyìn dúró gangan ó ní hó ọ̀rẹ́ mi o. Ọjọ́ ajé give us money today. Ah, Taofik, ẹ̀yin náà ṣàwà ń bẹ. Abọ́láṣadé ọ̀rẹ́ wọn lájẹsọ, ẹ̀yin commentator, mo sì ń bọ̀. Òun àgbààgbà tẹ kóra yín jọ yẹn lórí èèyàn kan, ẹ pọ̀ jù lórí wọn. Mo ní mo bá ní gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ adégbègbè rẹ̀ lórí ewì mi ló ń dún, ló ń tà lọ́wọ́. Kò pẹ́ ni mo bá tán bá tún ní bàbá Pásítọ̀ ìtàn play òun náà bá tún wọlé náà wà ń bẹ̀. Kí lorúkọ pásítọ̀ Amọ̀rí? Comedy comedy ni o. I was not there. Ayò sí ń bẹ̀. Kí lorúkọ pásítọ̀ tó wọlé yìí tó ń play wọn náà wà ń bẹ̀ lẹ́nu? Ah, pásítọ̀ tó ní pásítọ̀ tó wà tí wọ́n tó ń play kíní yẹn, àwọn àgbààgbà. Ah, kí lorúkọ pásítọ̀ tó ń play yẹn? Ah, Pásítọ̀ Kàsálí. Ọwọ́ apápẹ́ lẹ́yẹ màá ní ẹgbà wá o, ẹgbà wá o. Lẹ́gbà ńkọ́? Lẹ́gbà bẹ́ẹ̀dì, lẹ́gbà ń bẹ́ńgó sórí òkè ni ó bẹ́ńgó, lẹ́gbà bẹ́ńgó sórí òkè. Èmi àti lẹ́gbà lájọ́, èmi àti lẹ́gbà jọ ń wora wa lókè báyìí. Gbogbo àwọn àgbààgbà wọ́n lọ ń píìsì lé ní orí píìsì ni ọba Kàsálí wà ń bẹ́ o. Ni mo bá ní kí ló dé? Comedy náà, comedy ni o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin àgbààgbà, lẹ́wà kúlì sí lórí. Kí ló dé, ẹ̀yin àgbààgbà? Kí ló dé? Ẹ tún wá gbé bàbá Kàsálí tó jẹ́ pásítọ̀ ọ̀hún, ìmáàmù gan máa ń bẹ̀ lélẹ̀. Mo máa rí ìmáàmù ẹ̀, mo máàmù yẹn ọ̀hún náà àjọ bẹ́ńgó sókè ní àjọ ń wòra wa. Mo ń sọ ìmáàmù náà máa ń wo Zí Mama, Zí Mama. Àwọn ọ̀rẹ́ mi tó wà ń bí á fún wọn Fọlá Jésù yẹn, àjọ wà ń bẹ̀ lájọ ń wòra wa. Ẹ kò gbére gbé àfa, kò gbére gbé, àjọ ń wòra wa ń bẹ̀ báyìí. Mo wò wọn ni mo ní ẹ ìdè ẹ. Mo wá lọ́wọ́ ọ̀rẹ́ mi lọ. Two church turn to APC without broom for hand. Yìí akízazu yẹn kúkú ṣe ẹ̀ ní pé mo ẹ̀mí rẹ̀ jẹjẹjẹjẹjẹ ní kí ló dé ya àgbààgbà, kí ló ṣẹlẹ̀? Comedy ni ẹ bá wa ṣe ẹ tẹ́ bàbá wa ṣe èso wa. Ẹ èmi ò sí ń bẹ, ẹ sí ń bẹ ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ah, aláwọn àgbààgbà ṣe náà kóra wọn jọ sórí abẹ́ ìwà rí báyìí, abẹ́rẹ́ kí lè léyìí báyìí? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin mẹ́sàn náà dé díẹ̀, àwọn náà wà bẹ́ẹ̀ mi. Ah, bóyá gbà sí ẹ̀yin mẹ́sàn náà wà bẹ́ẹ̀, Queen Eje náà wà bẹ́ẹ̀. Mo bá rọ̀ wọ́n ọlọ́wọ́ síbi yẹn náà bẹ́ńgó sókè. Mo ní ààyè rèé. Ah, láyọ̀ àrílódé ni yẹn bẹ́ńgó sínú. Ẹ mọ̀ kéèyàn wà lọ́dọ̀ bó ṣe wà yẹn, ó wà lọ́dọ̀ ẹ àdùfẹ́, ó ń ṣe náà níbẹ̀ ni àti ibẹ̀ láti jọ ń wòra wa ń bẹ̀. Gbogbo àwọn táwa lókè tá a sọ̀kalẹ̀, àwa ni mo sọ yẹn, òkè làwa lẹ́gbàgò òkè ni. Àmọ́ dẹ̀bi ò rẹ́yìn lẹ́nu ní rẹ́yìn bẹ́ẹ̀. Mo rí lẹ́gbàlẹ́gbà bẹ́ńgó sókè ni mítìn àwọn ẹlẹ́yẹ ńlá ni. Kí ló dé? Kí náà ṣe fún yín? Tẹ wá gbóyín gbogbo yín ẹ wá pọ̀. Àwọn tó gba kíní náà wà bẹ́ẹ̀, tó gba peace òkè ni mo ti ráwọn náà tó lẹ́nu kájọ follow ara wa ni, àwọn àjọ follow ara wa ni. Àwọn tó gba peace àjọ wà lókè ni, àsọ̀kalẹ̀ àwọn òkèèrè, àwa tá a lè sọ̀kalẹ̀ rè torí bó sọ̀kalẹ̀ bọ́ ọpọlọ mi ẹni orí ya òdìlé. Gbogbo àwọn dúró sórí Zí Mama náà wá ń wò báyìí ní Zí Mama náà ń bọ́ ló ń tu ló gbéga gbéraga wọ̀ pé ẹni tí màmá jẹ́ kí dákẹ́ máa gba 5 million. Bí yẹn ṣòro sísá kan náà wà bẹ́ẹ̀ máa gba 10 million lọ́wọ́ àgbààgbà náà ní ó yá ó yá náà tó yá kó wọ́n sàn án gbọ́. Mo ní gbogbo ilẹ̀ sì gbà nọ́mbà yẹn. Wetin be this, Amori? Oh Lord, wetin be this one like this? Oh Lord, ìyọba ńlá wà ń bẹ̀. Peace collector dey house, I dey laugh. Ó wà lókè, òkè lọ́wọ́ wà. Adébíyí ọ̀rẹ́ mi ní gbogbo wọn kóra wọn jọba náà wà pọ̀ náà ọ̀dọ̀ sí màmá, sí màmá. Ah, oh, ah, mi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o mọ bó ṣe ń kí ló máa ń pe English yẹn náà, traffic kiri kan ẹ bá ń kọ́ síbí, ó kọ́ máa di traffic. Kí ló ń pe òyìnbó yẹn? Ah, sí màmá kọ́ máa traffic. Kí ló dé? Má flag iṣẹ́ láìkéré tá à ń ṣe ni dédé tèmi fẹ́ fa ẹ má sọ yé ẹ ti lè dé. Kí ló fẹ́ fa flagging? Kí ló fẹ́ fa flagging? Kí ló fẹ́ fa flagging? Ẹ tún ti pa iná mi lálẹ́ yìí. Ẹ ṣàfẹ́ kí n dìde, mo ń bọ̀. Ẹ jẹ́ n dìde, ẹ̀yàn ọ̀rẹ́ mi. Nǹkan ẹ fi jẹ́ n dìde ni. Iná ìfẹ́ jẹ́ n dìde ni. Ó kí ọwọ́ mi ló gbà. Ọ̀ sọ èmi mo fọwọ́ gbà, èmi mo fọwọ́ gbà ná. Ibi tí mo ti ṣe gbé bòrò, ibi támọ̀rẹ́ ti ṣe gbé bòrò, ibi tí mo ti ṣe gbé bòrò, mo ti fọwọ́ gbá ná.
Ibi tí mo ti ṣe gbé bòrùn, ẹ jẹ́ lọ síbi gbé bòrùn yìí náà ni. Èmi mo fọwọ́ ti iná. Ibi tí mo ti ṣe gbé bòrùn. Wọ́n ti paná mọ́ àmọ́ lójú. Èmi mo fọwọ́ gba iná mi, wọn ò paná mọ́ mi lójú. Ìlú òyìnbó la wà, wọn ò paná mọ́ èèyàn lójú. Meeting on Facebook, Aso Rock ni. Ẹ ṣé kan tí mo wá sọ, ẹ wá lọ múná lọ, ẹ bẹ́ẹ̀ lẹ paná mi jẹ́ ní kó bá mi tán náà. Ẹ kí là ń sọ tá a sọ tán, tẹ wá múná mi, tẹ ẹ rẹ pa, tẹ wá múná mi, tẹ ẹ wá pa, tẹ wá múná mi, tẹ ẹ pa. Kí là ń sọ? Kí là tí ì sọ? Help me to take the lights up. Thank you. I will cover. Pass. Okay, thank you. Eh? Eh? Ṣé fẹ̀mí ayò gbẹ̀yìn? Eh? Kí ló dé? Kí ló dé? Gbogbo ìwọ kó wa yín jọ. Ẹ wá pé yín àgbàgbàgbàgbàgbàgbàgbàgbà. Ah ah. She was a fracas leader and the tools in the hand. Ah ah. Eh? Zimama pull plenty crowd, ó pull plenty crowd o. Bòṣìbòṣìbẹ̀ náà. Ẹ ti pọ̀ jù náà. Eh? Ẹ̀yin àgbààgbà tí mi ti ẹ̀rọ pẹ̀lú lọ́bẹ̀. Ah ah, kí ló dé? Ẹ̀yin àgbààgbà, ẹ ti pọ̀ jù. You want to pass? Hold on, wait o. You no go show my video. Thank you. I can do it here, don't worry. Thank you. Ẹ ti pọ̀ jù, kí ló dé ẹ̀yin àgbààgbà? Kí ló dé? Ẹ dẹ̀ wá dúró pa. Ìgbà tí wọ́n kọ́ nípa Agboyímíká, mo ní ẹ̀pà Agboyímíká rèé. Ah ah. Na the no na the go fracas group. Scatter Abasha peace joke. Ó gbẹnu tó àmọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ó gbẹnu tó àmọ̀rẹ́. I know say na you give us breakers of everything. I know say na you give us láéláé. Ìyẹn ni pé àwọn étà náà gbẹ̀yìn, wọ́n gbẹ̀yìn o. A ní mi àtẹ̀yàn kó àwa márùn-ún ṣe mọ̀ kí tá a bá follow ara wa, àwa wà lókè, àwa yóò sọ̀kalẹ̀. Àwa ò sọ̀kalẹ̀ tiwa o. Ẹ má bù wọn síbí báyìí. Ológìní ní delete his comment yẹn. Ẹ má bù wọn síbí. Àwa ò sọ̀kalẹ̀ o. Àbẹ́ anybody náà ṣe bá ń sọ̀rọ̀ kínní, so no Àbú anybody. Tí wáyé pé wọ́n ti búyàn síwájú, ẹjẹ́ tètè lọ́wọ́. Ẹ má bù anybody. Ẹ àwọn ò sọ̀kalẹ̀ o. Àwa wá dúró sókè báyìí, àwa wá wo gbogbo wọn, àwa wo gbogbo wọn. A ní kó tó bá mi kó tí mo ìyá Ìbàdàn. A ní ìyá bàtà tí ọmọ náà wà, wọ́n tún sọ fúnra wọn pé ṣé o ti gbàǹkárá ẹ na upstairs you dey. Àmọ́ ẹ ọ̀rọ̀ kèrè mi wá, èmi ò lọ sọ, èmi ò sọ̀kalẹ̀ síbẹ̀ o. Ẹ wò, èmi ò sọ̀kalẹ̀ sísàlẹ̀ o. Èmi dúró sókè, èmi wò wọ́n ni o. Èmi ò sọ̀kalẹ̀ tèmi o. Ẹ mọ̀ pé èmi wo sí màmá látòkè ni. Èmi sì wà lókè, èmi ò tí de, èmi ti bá dàgbà àgbẹ̀, èmi ò sí bẹ́ẹ̀ o. Èmi wo gbogbo wọn lókè báyìí ni, mo kàn rí gbogbo wọn ni. Èmi ò sọ̀kalẹ̀ ọ̀hún wá dókè. Èmi àbíyá ìyá àbàdàn àti ọ̀nà máyẹ̀wá, wọ́n tún wá ń dìnà dìnà rà lórí iṣẹ́ oníṣó. Wọ́n tún ń dúnà dúnà rà. Mo gbọ́, mo fẹ́ ra 20 àǹkárá fọwọ́ widow. Mo ní ẹ̀ ìyá àgbàdo wa sọ fún ọmọ wa pé ṣé o ti gba aṣọ àǹkárá ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, mo ti gbà. Lọ tún dúnà dúnà rà lórí iṣẹ́ òsì màmá. Èmi ò sí bẹ́ẹ̀ o. Èmi àtàwọn àwọn márùn kan àbúrò wa àtàwọn ní peace méjì òkè ní gbogbo wa wà tó ra follow ara wa mú wọn rí wọn. This person is watching you, this one is àwọn wà lórí fún elix mi. Èmi mo yà lọ bí tó wọ́n.
Ta ló sọ?
Wọ́n wá sọ bí èmi ò mọ̀ kọ́tẹ̀ sọ bí ní fọ́ sọ bí ẹni kọ́tẹ̀ kọ́ yẹn ṣá wọ́n ha gift ní ẹ̀kọ́ gift ẹ̀ má gbé ìbò ńlá. Èmi ò sọ̀kalẹ̀ síbẹ̀ o. Àní gbogbo wọn dúró, àní gbogbo yín mi kánú wá dúró síbẹ̀. Ẹ gbàgbé nǹkan tó jẹ́ pé iyọ̀ ìyá Ìbàdàn náà woman right ó lóhùn ìyọba láṣẹ ọpẹ́ ọpẹ́ free review ni mo kún lò ó lóhùn. Àní yorùbá láwọ́wọ́ síbẹ̀ bá ń lo capital letter wọlé. Àní capital letter ni yorùbá lò wọ́ bẹ́ẹ̀. Wọ́n ní yìí ṣé àwọn tó wá gba peace yẹn, wọ́n tó sórí òkè, wọ́n lè sọ̀kalẹ̀ bíi tèmi. Wọ́n sí mama, you are a bad child for pre àwọn àgbààgbà ní sí mama má pè gbogbo ilé ló pé.
Síbẹ̀ gbogbo wọn ni. Kí ló dé? Gbogbo Zimama is a bastard. Wọ́n kàn wá di wọ́n ń pè gbogbo wọn wá. Mò ń gbọ́ yèyé mẹ́sọ̀. Ah, àmọ́ where do you sit? VIP section? No, èmi wà lókè òkè, èmi observer. Èmi mú wà lókè òkè, wọ́n yọjú wọ́n sí màmá báyìí. Àmọ́ orí na everything you see. Ah, èmi mọ̀ wà lórí òkè mà ní. Èmi tó kọ́ sókè òkè, wọ́n yọjú wá. Ah, gíláàsì mi dà. Ó lè jẹ́ kémi náà lórí gíláàsì kékeré tí ìwé yìí tí Zimama ló yẹn. Mò ń bọ̀ ọ́, mò ń bọ̀ ọ́. Jẹ́ kí n lórí gíláàsì tí Zimama lò fún yín. Mò ń bọ̀ ọ́. Èmi náà nírú yẹ̀yẹ́ gíláàsì bẹ́ẹ̀ yẹn bíbà. Mò ń bọ̀. Tí màmá ní kọ́kọ́ ló ní gíláàsì bú. Èmi náà ṣì nìkan bíbà. Èmi irú èmi gíláàsì ilé mi lò, lèmi fi máa ń wo, lèmi fi ń wo gbogbo wọn gíláàsì yìí. Èmi wà lókè, èmi fi Zimama kọ́ family meeting. Ẹ àní gbogbo wọn, àní gbogbo wọn wá dúró sí síbẹ̀. Wọ́n wo gbogbo wọn lórí òkè. Èmi ò sí bẹ́ẹ̀ o. Èmi dúró sókè òkè, èmi àtàwọn márùn-ún. Àwa ayẹ ò lè sọ̀kalẹ̀ lọ́hùn. Ẹ Zee no be small, ah, small force.